Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni àwa yìí. Ohun tá a máa bára wa sọ lónìí òun ni àwọn governor wa, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n believe pé bóyá àwọn governor yẹn ò ní capacity láti ṣe so many things. Wọ́n ní a lot, wọn ò kàn fẹ́ ṣe ni. Ṣe rí insecurity tó ń kó bá wa ní country, mo máa ń sọ fún wa, a gbọ́dọ̀ blame President Tinubu nìkan. Àwọn 36 state governor yìí, wọ́n ní láti blame wọn. Enugu State governor, Governor Mbah, mo rí àwọn fídíò tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ the ammunition, the car, drone equipment and everything tí wọ́n put in place. You understand? Ó jẹ́ lójú governor tó ní irú ẹ̀ ní state ẹ̀. The only governor tí mo lè sọ pé ó ti ó ṣe orú nǹkan báyìí, mo lè sọ wípé àwọn náà emulate kínní ní Lagos State. Lagos State nìkan mo lè sọ pé ó ti dé látàyè Fáṣọlá, ó jẹ́ ti ní láti ayé Fáṣọlá ni wọ́n ti nírú ẹ̀. Ṣé kò yẹ kí Governor Ajimobi, late Ajimobi, kó kọ́ru center yẹn? Ẹ jẹ́ kí n play video yìí fún wa, because ṣe rí command control, tí ẹ àbá ti lè ní command control tó yẹ pé àwọn cameras tẹ́lẹ̀ mount kákàkiri, drones, àwọn station, àwọn drone station tẹ́lẹ̀ tí máa monitor nǹkan tó ń ṣẹlẹ̀ 24/24, 24/7, ẹ má yẹ ká tanra wa, insecurity Nàìjíríà máa grow sí ni. And àwọn gómìnà yìí ní capacity láti ṣe, wọn kò fẹ́ ṣe ni. Ṣègbéyàn ni Governor Mbah, Enugu State governor. Kíní ó bẹ̀rẹ̀ kíní, I think around that January ló bẹ̀rẹ̀, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kidnap àwọn èèyàn. Ìjọ wo lẹ gbọ́ pé wọ́n kidnap lẹ́nugu? Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. But àwọn South West governor wa, some of them, they have that money, but they refuse to do it because they think, "Oh, this is waste of money, kò sáà sí nǹkan tó ń ṣẹlẹ̀." And you have to prepare for something. Tẹ bá mọ̀ pé èyí ti mọ̀ pé kíní yìí ṣẹlẹ̀ ní Labour State yín, Labour State yín, at least the best thing kẹ́ prepare fún bọ́ ẹ need láti prepare, ẹ count àwọn owó yẹn sí wasting of money. Now, ẹ wò kan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ sìn, ẹ wò kan tó ṣẹlẹ̀ ní Kwara níjẹta. Ẹ wá dúró àwọn Fúlàní tí wọ́n kó sínú mọ́tò tí wọ́n fẹ́ kó wọlé. Mo sọ fún wa pé àwọn kìíní wọ́n ní mission. Ẹ jẹ́ ká wo fídíò yìí. This is Enugu State Control Command Center now. Mélòó àwọn gómìnà wa ní South West lẹ́yìn Lagos State nìkan ló nírú nǹkan báyìí? Ṣé ibi tó jẹ́ kí àwọn gómìnà máa protect jù sí àwọn area tó jẹ́ pé igbó pọ̀ sí ló yẹ kó máa protect jù sí, because ó máa difficult fún wọn bandit láti wọ town. Ibẹ̀ yẹn ló yẹ kí wọ́n kó drone sí, kó wá bẹ̀rẹ̀ sí establish àwọn each drone center kọ̀ọ̀kan bíi méjì sí mẹ́ta láti fi máa monitor gbogbo àwọn forest yẹn, just to know the movement of all these bandits. But àwọn governors wa ò ní ṣe. And ẹ mọye billions of naira tí wọ́n ná sórí security every year tó bá fẹ́ allocate budget. Ẹ má yẹ ká tan ara. We cannot keep blaming Tinubu alone for this insecurity. Ṣé rí, ọ̀tọ̀ ní politics, ọ̀tọ̀ ní government. Ṣé rí, má yẹ ká tan ara wa, wọ́n ti ń mix méjèèjì papọ̀. Ẹni tó bá wọ anybody, if you want to vote for Tinubu, you can vote for. If you want to vote for Peter Obi, you can vote for. If you want to vote for Atiku, you can vote for him. But I'm telling you the reality. Tí a bá ti hold àwọn governor wa accountable, tí a bá ti hold àwọn chairman local government accountable, don't let me deceive you, we can never move forward, because àwọn kìíní ìrìn owó, they are seeing a lot of money, but we only focus on the federal government.
We neglect states and we neglect local government, and these people are collecting money. At least every year, I'm 100% sure local government lè build, wọ́n lè build the drone center. Àwọn náà lè ní drone center tó yẹ pé kì í rí ìgbà yìí o, àwọn àfi máa monitor àwọn drones, àwọn drone tó ń fly around ni, just to know what is going on ní àwọn forest tó wà ní àwọn villages yẹn, because àwọn villages yẹn ní àwọn kìíní yìí ń gbà wọlé, ń gbà wọlé. If táwọn governor wa ò bá jẹ́ lè ṣe the right thing láti make sure pé wọ́n surveillance, wọ́n gbé camera sí gbogbo bẹ̀ yẹn, ẹ má yẹ ká tanra wa, ọmọ yẹn máa wọlé, máa kidnap ni. And celebrate Children Day about 2 days ago or 4 days ago. Àwọn ọmọ kan wà nígbó, they couldn't do anything. Now it's difficult for governor to negotiate, because tó bá fi lè negotiate nsìn tí wọ́n fún wọn lówó tó fẹ́, wọ́n máa tún padà wá again, wọ́n á tún wá kidnap. Just take it or leave it. Owó tí ẹ̀yin gómìnà wa fẹ́ ná sí, ẹ wá ná sí àbẹ́ ẹ̀ wá ná. Wáì tí ẹ ṣe rí àwọn nǹkan kan wà tí máa ń sọ fún wa, ẹ má jẹ́ ká máa kọ̀ jẹ́ kí aburú ṣẹlẹ̀ kó tó di pé a take action. Ẹ má jẹ́ kí aburú ṣẹlẹ̀ kó tó di pé a take action. Ṣe rí àwọn gómìnà wa, a lot of money ló máa rò pé ah, wasting of money ni, kò ṣáà sí nǹkan tó ń ṣẹlẹ̀. Bí gbogbo wọn ṣe máa ń ronú nìyẹn o, bí gbogbo àwọn gómìnà yẹn ṣe máa ń ronú nìyẹn. Ẹ wò ìgbà tí Gani Adams ti ń pariwo, even me, mo ti ń pariwo kí ni over 3 years wípé kí àwọn South West governor kí wọ́n secure gbogbo border wa. Any state ẹ mọ̀ pé insecurity wà, tẹ̀jẹ̀ share border pẹ̀lú ẹ̀, ẹ make sure pé ẹ secure ọbẹ̀ yẹn. How much ló ní Ọ̀yọ́ State government fẹ́ ra drone? Ṣèbí Enugu State governor ni ẹ mélòó ní mélòó? Ṣé Ọ̀yọ́ State láfẹ́ ní wọ́n ní control command center ni, àbí Ọ̀ṣun State, àbí Èkìtì, àbí Oǹdó lọ ní control command center? Mélòó ní wọn ló ní? Yàtọ̀ sí Lagos State, nǹkan tó ní látàyè Fáṣọlá. Ẹ̀jẹ̀ ń gba owó yìí lójú méjèèjì. See, to me, a lè máa fi gbogbo ẹ̀ máa play politics. Yes, Tinubu, we can't lie, the insecurity is too much, hardship, no doubt about it, but we know the reason why there is hardship. Nobody dispute that, because ẹni tó bá mọ reason, ó ń deceive ara ẹ̀ ni. The subsidy removal is the one that caused all this hardship. Get better leave it or not, because hardship yìí, a mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, subsidy tí wọ́n remove ni and the unification of naira. This insecurity, President Tinubu, you've not done enough. You've not done enough. And Ribadu too has not, to me, I don't see anything that Ribadu do, because the insecurity is getting worse day by day. To me, let us investigate Ribadu fún ara ẹ̀, because I don't know the reason why this thing is increasing every day. Ó jẹ́ kí President Tinubu gan ti yọ Ribadu because kò fit láti wà ní NSA, kò fit láti wà ní NSA, to be sincere. Àwọn Fúlàní yìí, wọ́n dẹ̀ mọ every other thing. Ẹ jẹ́ lè track anybody ní country, bàbá yẹn lè track bí tọ́wọ́n bandit yẹn wà, ẹ máa mọ ibi tó wà. Àmọ́ gbà tó gbàjọba ní Benin Republic, ẹ mọ bẹ́ ṣe lè débẹ̀ láàrin 30 minutes, ẹ mọ bẹ́ ṣe lè débẹ̀ láàrin one hour. Ẹ jẹ́ gbàjọba yẹn padà. Ẹ̀yin lẹ wà lẹ̀, ẹ̀yin lẹ wà lókè, ẹ jẹ́ gbàjọba yẹn padà. What is your problem? Tó o bá kí ń ṣe wípé gọ́ọ̀mẹ̀ntì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ in country, no, kábàtì ẹ̀ máa sọ pé tó o bá kí ń ṣe pé gọ́ọ̀mẹ̀ntì mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gọ́ọ̀mẹ̀ntì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. A sáà rí àwọn èèyàn tó jáde tó sọ wípé a lot of minister wà náà bandits, a lot of kìnnì kan wà náà bandits. Ṣé Tinubu gọ́ọ̀mẹ̀ntì ti arrest wọn àbó ti probe wọn ṣá? We need to understand that both governor and the federal government, they are faulty in this matter, but some of them, wọn ò prepare fún ni. Tó bá prepare fún nǹkan báyìí, ò lè ṣẹlẹ̀. Wọ́n bí i pé kò tí ì lè dé, kò tí ì lè dé. Owó ẹ̀ka bá ná, wasting of money ni. Nǹkan ò ṣẹlẹ̀ ò túmọ̀ sí wípé ẹ̀ ṣiṣẹ́.
Lagos State government tí kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má béèrè pé wọn ò ṣe nǹkan kan. They are doing a lot. Ẹ wọ àwọn kidnappers, àwọn Ìgbò bíi márùn kan tí wọ́n padà nù, àwọn bíi mẹ́rin lọ́lọ́pàá níbi Èjìgbò àbíbo ló ti pa wọ́n. Ẹ wà tó ti ń monitor wọn ni, ẹ bá tó ti ń monitor movement wọn ni, and they kill them. Èèyàn kan escape nínú wọn. So anyway, mi ò ní sọ jù báyìí lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.